Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Fún ẹni tó béèrè lọ́wọ́ mi pé ṣé doggy style ṣó máa ń fa stroke ní ara, fún máa ń fa stroke fọkùnrin. Ìwọ ọkùnrin tó bá fẹ́ wà bothered wípé doggy style máa ń fa stroke, ó yẹ kó, not only doggy style, ó yẹ kó wò wípé wàhálà tí mò ń ṣe ó lè fa stroke. Herbal Viagra tí mò ń lò tó bá pọ̀ jù, àwọn oògùn àgbo amókólé nǹkan kan tó bá pọ̀ jù, ó yẹ kó mọ̀ wípé ó lè fa stroke. Ẹ̀yin tẹ́ ní hypertension or anything, ó yẹ kẹ́ mọ̀ wípé too much of ginger ó lè cause blood clotting, ó lè affect heart rhythm, ó lè, ẹni tó bá ní blood pressure gan, wàhálà ni. Ó dẹ̀ lè fa low blood sugar, ó dẹ̀ lè fa ó lè máa alter blood sugar level. So ìwọ tó mọ, tó ń mu, tó ń jẹ ginger, tó fẹ́ máa tó tẹ fẹ́ máa bọ̀ bothered wípé ṣé doggy style ń fa stroke, aloe vera bó ṣe da tó, tí o bá monitor bó ṣe ń lò ó, pàápàá ẹ̀yin tẹ máa mú, ó lè cause low blood sugar bó ṣe da tó, tó dẹ̀ bá tí fún ìwọ tó bá jẹ́ pé bóyá onídàá social lè cause low blood sugar ṣá. Ginseng, bí ginseng ṣe da tó, ó lè drop sugar level. So issue ni fún àwọn tó ní diabetes. Even garlic bó ṣe da tó, tó bá ń lo bóyá blood thinning tablet, wàhálà ni tó bá jẹ garlic. So before you can say bóyá ẹ mọ even interactions drugs tẹ́ ń lò, ẹ wo paracetamol fún àwọn tó bá ń mu ọtí, tó mu ọtí gidi, tó mu ọtí, pàápàá wa ta wà ní Naija, tá a máa mu ọtí àmúyó, tá a bá ti ní hangover pé orí ń fọ́ wa, à ní kó lọ ra paracetamol wá. À mu ọtí, ọtí mímu pẹ̀lú paracetamol, ẹni tó bá mu ọtí heavily pẹ̀lú paracetamol, severe interaction ni, ó lè fa liver damage, severe liver damage. Ọtí mímu pẹ̀lú paracetamol tó common táwọn èèyàn máa ń lò káàkiri fún àwọn tó bá mu ọtí gidi, ó lè fa severe liver damage. So not only, kò sí nǹkan tó mìíràn wípé kò sí nǹkan tí ò lè fa stroke. Wàhálà tó ń ṣe, depression, tó bá wà depressed jù, ó lè fa stroke. It's not about doggy style. Ìwọ tó máa wà bothered nípa bóyá dí doggy style ń fa stroke, wà bothered pé à jẹ́ nǹkan tó yẹ kó sórí, nǹkan tó yẹ kó fún ẹ ní concern ju pé doggy style fa stroke lọ. Ó yẹ kó wà concern, kó dẹ̀ wà careful. Ìwọ tó bá ń dóbò ń ta, tó ń jẹ́ kí ìyàwó ilé ẹ̀ mọ̀, ìyàwó ilé, gbogbo nǹkan tẹ́ bá ń ṣe yẹn, ìyàwó ilé ò gbọ́dọ̀ máa mọ̀. Ẹ ní láti wà smart ni, because tó ó wà more dangerous tíyàwó ilé ẹ̀ bá mọ̀ ju wípé kó máa wà bothered pé ó fẹ́ ní stroke lọ. Torí jẹ́ kí wá sọ fún ẹ, ìyàwó ilé tó bá mọ̀ pé òun dóbò níta, tó dẹ̀ ti jẹ́ kó mọ̀, tó wà battered emotionally, tó wá fẹ́ do látòkè bí abí cowgirl, ó fẹ́ kó ride ẹ látòkè, ó ní bó ṣe lè sún òbò ẹ̀ tó máa fi ṣe é léṣe lórí okó tí ó máa ní fracture. Ó ní bó ṣe lè sún òbò ẹ̀ mórí okó ẹ̀, á jókòó okó ẹ̀, á ní fracture, okó ẹ̀ á ba yí okó ẹ̀ jẹ́. Tó bá ń ṣe pokoli style, èmi ni mo fún ní pokoli style bí ṣúkúdíyàn style, àwọn tó máa ń ní agbára láti gbé obìnrin sókè yẹn, ó ní bí ìyàwó ilé ṣe lè bá yí ẹ̀ jẹ́ ń bẹ̀ yẹn. Tó bá ìyàwó ilé tó bá hurt feelings ẹ̀, tó ń gbé obìnrin wálé fún, tó lọ ṣe síta, tó bá ń ṣe pokoli style pẹ̀lú ìyàwó ilé tó gbé sókè, tó gbé sókè, tẹ́ ẹ̀ jọ ṣe pokoli style, èmi mo fún pokoli style o, tó ń Dubai, ó ní bí ìyàwó ilé ṣe lè tì ẹ́ gbálẹ̀ tó yẹ pé àtẹ̀yìn méjèèjì lẹ́jọ́ máa ṣubú, ṣùgbọ́n òun máa wà protected, wọ́n lè gbàbẹ̀ lọ sọ́run. Wà bothered nípa yẹn ju pé èèyàn ní stroke tó bá ń dó doggy style lọ. Tó bá ń ṣe ṣúkúdíyàn style, bóyá ẹ jẹ́ ká pé ẹni tó obìnrin tó bá tí ọkọ ẹ̀ mọ̀ pé ó yàn dí nǹkan kan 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 tó fẹ́ ṣèkà fún, ó ní bó ṣe lè fi doggy style bá yí ẹ̀jẹ̀ tó máa yá lóbò dànù. So it's not about pé doggy style yìí ń fa, ó ń ba òbò jẹ́ lẹ́yìn, àmì pé doggy style yìí ń fa stroke. Kò sí nǹkan tí ò lè fa stroke sára. Àwọn oògùn tẹ́ ń lò, ìjẹ́mọ́ side effects àwọn most of these oògùn tẹ́ ń lò, irú herbal effect of Viagra, gbogbo ẹ ní common effect, ó dẹ̀ ní severe effect. Common effect is Viagra, fẹ́yìn tẹ́ bá ń lò, ẹ lè ní muscle pain, muscle issues, bóyá muscle ache. Ẹ lè ní heartburn fẹ́yìn tẹ́ ń lo Viagra. Ẹ lè ní, ó lè fa headache, Ó lè fa diarrhea, ó lè fa nose bleeding. Tó bá ó dẹ̀, apart from that, àwọn common side effect nìyẹn o. What of àwọn severe side effect? Ó lè fa kí etí yín á kàn déédéé máa ring, etí yín á máa ring, ẹ máa rí, ẹ máa dàbẹ́ ni pé ẹ ń gbọ́ nǹkan kan, ẹ máa okó á máa yún yín, gbogbo abẹ́ okó á máa yún yín, ẹ máa ní rashes, ẹ máa ní shortness of breath. Àwọn ní severe side effect Viagra, ìyẹn herbal Viagra tẹ máa ń lò káàkiri. So nǹkan tí ò bá ti mú ẹ wà bothered nípa àgbo tó ń lò, tí ò ní measurement, tó ò mọ side effect ẹ̀, tí ò jẹ́ kó wà bothered nípa aloe vera, tí ò jẹ́ kó wà bothered nípa garlic àti ginger. Nílùú sọmọ ní, ah, ginger ló dá o, kíní kan. Ẹni tó bá dẹ̀ ní blood pressure, ìwọ̀nba ló máa lo ginger lọ. Ìwọ̀n ẹni tó bá wà diabetes, ìwọ̀nba ló máa lo ginger mọ́. Ẹni tó bá ní blood clotting nítorí heart rhythms ẹ̀, ìwọ̀nba ló máa lo ginger mọ́. Gbogbo orú nǹkan báyìí, ṣé a mọ̀? Ṣé a mọ̀ wípé obìnrin tí à ń batter emotionally, tá à ń jẹ́, tá à ń gbé kọ́ọ̀lù àlè nínú ilé lójú ẹ̀, tá à ń pe àlè nínú ilé lójú ẹ̀, tí à ń jẹ́ kó mọ̀ pé alóbìnrin bàbá tiẹ̀ lóbìnrin níta, tá à ń play pẹ̀lú emotion ẹ̀, ṣé a mọ̀ wípé ó lè fún okó wa ní fracture? Ó lè tàn wá dó, kó jókòó sórí oko wa látòkè, kó máa ride wa látòkè. Ó ní bó ṣe máa fi òbò fa okó sẹ́yìn tó mọ̀ pé wọ́n sùn lẹ́yìn akọ̀rọ̀ jókòó lórí okó ẹ̀ ní wàá ní fracture. Abayé okó ẹ̀ jẹ́, bó jẹ́ bí okó tó bá ń ṣiṣẹ́ ló ń dóbò míì. Abayé okó ẹ̀ jẹ́. Even tá a bá ṣe pokoli style, ó lè tiẹ̀ gbálẹ̀ kó kẹjọ ṣubú, wọn lè mú pòun ló pa ẹ́. Á ti wá ibi tó ti lè forí gbá, á dẹ̀ tiẹ̀ ṣubú, ẹ̀yin méjèèjì jọ máa ṣubú lórí ara yín, wọn ò lè mú fún òun ló mọ sọ pé ọkùnrin tó bá, mi ò ní kọkùnrin má ṣe nǹkan tó fẹ́ ṣe bẹ́ẹ̀, tó bá ń ṣe tíyàwó ẹ̀ bá rí, òun fa ikú sílẹ̀ fún ara ẹ̀ ni. Tó oríṣiríṣi ọ̀nà wà. Èyí tó tiẹ̀ ń fún ọmọ ẹ̀, tó ń fọkọ ẹ̀ lóògùn jẹ, tó ń gbé ayọ̀ ní ọkọ ẹ̀ yẹn, ìyẹn ò tiẹ̀, ìyẹn tiẹ̀ para ẹ̀ dànù ni. Àwọn oríṣiríṣi ọ̀nà wà tó lè fi ṣe ọkùnrin léṣe. Tó bá ọkùnrin tó bá hurt obìnrin, tó ń fún ọkùnrin ní emotional problem, á jókòó lórí okó ẹ̀, á pa ẹ́ sáyé. Tó bá ń dó ẹ látẹ̀yìn, bóyá cowgirl style, á jókòó lórí okó ẹ. Tó bá ń ṣe pokolista, á tì ẹ́, ó ní bó ṣe máa tì ẹ́. Tó bá wà nínú bedroom gan, tó lọ sísàlẹ̀ tó ń do, ó ní bó ṣe máa ṣe tẹ́ pé okó ẹ máa ní fracture. So ẹ má wà pé àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kò ń ṣe doggy style, any position, sex, anything sex gan, ó lè fa stroke. But kò ó máa níbi tó máa dé, and wàá dẹ̀ ti ní underlying condition, wàá ti ní problem, bóyá bí heart problem or kìíní kan problem, kó tó lè result sí yẹn. It's not gbogbo àwọn might, àwọn rules pé ẹ wọ́n bá ń dó doggy style, ó lè fa stroke. Kò sí kankan, kò sí activities láyé tí ò lè fa stroke, because it has to do with the brain. So kò sí nǹkan láyé tí ò lè fa stroke. Ipò mo ń sọ wípé nǹkan tó yára pààyàn jù gan ni herbal Viagra tẹ́ ń lò, àwọn oògùn amókólé tẹ́ ń lò yẹn. Ó bá pọ̀ jù, ó yára fa stroke ju any other thing lọ. Àwọn oògùn amókólé tẹ́ ń lò tí ẹ mọ àwọn nǹkan tó contain, ẹ mọ interactions, most of the things tẹ́ ń lò, ẹ ní láti study interaction and side effect. Mo sọ pé mo ṣe lo paracetamol as an example. Bí paracetamol ṣe common tó, ẹni tó bá mu ọtí heavily pẹ̀lú paracetamol, ó lè ní liver damage, severe liver damage. Gbogbo àwọn oògùn tẹ́ ń lò yìí náà ní interactions. Kí ni interactions? Àwọn nǹkan tẹ́ ẹ̀ gbọ́dọ̀ lò mọ́. Even àwọn àgbo kan, wọ́n máa ní interaction. Irú John Watts kìíní kan herbal yìí sí, ó máa ní interactions pẹ̀lú a lot of nǹkan. Ẹ wo grapefruit, ó ní interaction with so many medications. Grapefruit, àwọn oúnjẹ tá à ń jẹ gan, ó máa ní interaction pẹ̀lú a lot of medication, a lot of oògùn ní yẹ pé tẹ bá ń jẹ oúnjẹ, àwọn oúnjẹ kan ẹ lè jẹ, ẹ lè lò pẹ̀lú oògùn yẹn. So ẹ wà more particular about health yín àti àwọn oògùn tẹ ẹ̀yin tẹ máa ń self medicate, tẹ máa sáré lọ rògùn lẹ́gbẹ̀ẹ́ kínní. Kí ni health condition yín tẹ máa sáré lọ rògùn, tẹ máa sáré sọ, ẹ sáré fún mi lóògùn, ẹ sáré fún mi ní antibiotic? Ṣe mọ interaction? Ṣe mọ side effect nǹkan tẹ́ ń lò? Ọ̀pọ̀lọpọ̀ tó bá ń lògùn lọ́wọ́, á máa ní side effect, á tún máa lọ máa ra oògùn láti máa fi cure side effect. Bóyá oògùn tó jẹ́ pé side effect ẹ̀ ẹ̀fọ́rí ni, wàá tún ṣẹ̀ṣẹ̀ lọ ra paracetamol láti cure ẹ̀fọ́rí. Nítorí ẹ̀ ní hospital, ẹ rí i pé paracetamol ó máa wà lára PRN ni. Wọn ò kí ń dédé fúnyàn ní paracetamol hospital because ó lè ní side effect, because ó lè ní interaction pẹ̀lú àwọn oúnjẹ míì bí alcohol. Ẹni tó bá mu alcohol, ó stand risk of hepatotoxicity or something. Mi mo bó ṣe Hepatotoxicity tó yẹ pé severe liver damage. So irú àwọn nǹkan báyẹn ni kẹ́ wà concern pẹ̀lú. Ẹ má wà concern nípa doggy style ń fa kinní kan. Ìwọ tó ọkùnrin tó ń gbé jẹ́ kí ọmọ ìyàwó ẹ̀ mọ̀ pé ó lálẹ́, wà concern pé ìyàwó ẹ̀ lè fún okó ẹ ní fracture, ìyàwó ẹ̀ lè ba okó ẹ jẹ́, ó lè máa do ní pokolista kó tiẹ̀ gbálẹ̀, wọn ò ní mu ẹ̀ ń dóra yín lọ́wọ́ lẹ́nìkan kú. So ìyẹn ni mo mú wá fún yín ní àárọ̀ yìí. Ẹ jẹ́ ká pàdé nírọ̀lẹ́ ní ibi tá a ti máa ṣe story àwọn ìyá ọkọ. Ire o, ó dàbọ̀.